QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó ká máa kí pé ẹ káàbọ̀ sí ìkànnì iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. A tún kí pé kú dédé àsìkò yìí sà, ẹ kú dédé àsìkò yìí máa ṣàlàáfíà lẹ́wà gbogbo lé ń kọ́. Àtúgbèdé ní gbígbóná fẹlifẹli o, agbèdé ní gbígbóná fẹlifẹli o. Ọmọ ojúmọ́ kan àṣà kan, ojúmọ́ kan èdè kan yín rèé, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni. QH Radio Studio tá a wà ní Ghana, ibẹ̀ la ti ń kàn sí yín. Ẹ̀yin èèyàn, ìròyìn tẹ̀ wá lọ́wọ́, ó sì bani lẹ́rù gidi gan. Wọ́n ní wàhálà tó gbópọn, ogun ti ń ṣẹlẹ̀ lọ́jọ́ta, wàhálà ti wà o. Ibo là ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ̀kúnrẹ́rẹ́ ó ń bọ̀, ẹ máa gbọ́ láìpẹ́ yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ń bọ̀ o. Àmọ́ kó tó nípa àtẹ̀wájú, wọ́n ní tó dáa ó ń fẹ́ àdúà, eléyìí tó kù díẹ̀ káàtó àdúà náà ló ń fẹ́. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa o, wípé gbogbo nǹkan kí nǹkan tẹ́ ẹ bá ń kojú, gbogbo àwọn nǹkan bí ìṣòro tẹ́ ẹ bá ń là kọjá, wòlíì kan bẹ tó jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run alààyè ni wọ́n, bàbá orí òkè àṣẹ àti agbára. Kò sí nǹkan tí wòlíì yìí ń ṣe lórí òkè ọ̀dọ̀ wọn kọjá pé kán gbàdúà fẹ́ni tó bá nílò àdúà. Kò dẹ̀ fẹ́ sí ẹni tí ò nílò àdúà. Ǹjẹ́ tí ẹ̀yin náà bá wá rí i pé ọ̀rọ̀ yín fẹ́ àdúà, ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà wòlíì yìí. Ẹ kàn pé wòlíì Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àti agbára. Ẹ sọ fún ẹ pé ọ̀dọ̀ Quadri Hamzat lẹ ti gbọ́ nọ́mbà wọn, kẹwàá ní kánjọ kán gbàdúrà fún yín, kán dẹ̀ bá yín fi ẹ̀mí sọ́nà lórí ohunkóhun tó bá ń dùn yín. Ẹ gba nọ́mbà wọn, +234, orí òkè náà wà ní Nàìjíríà o, +234 702 547 5427. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +234 702 547 5427. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, +234 702 547 5427. Bó ṣe jẹ́ nìyẹn nípa ti wòlíì bàbá orí òkè. Kó tó di pé àwa tara bọnú ètò gangan, kó tó di pé a lọ, ẹ má jẹ́ kí n gbàgbé láti sáré fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ onígbọ̀wọ́ ètò. Ètò ló lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lètò, torí pé ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ mú wá fún yín nípa ìṣẹ̀lẹ̀ Ọjọ́ta. Àwọn àmì ti wà ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́ lẹ́yìn ìgbà tí wàhálà ṣẹlẹ̀, táwọn èèyàn ti yarí. Ọlọ́run má jẹ́ ó jẹ́ pé ìlú ti dàrú. Ṣé kò sí pọ̀rọ̀ fẹ́ dàbí ti 1993 lásìkò ìdìbò MKO Abiola? Ẹ̀kúnrẹ́rẹ́ ó ń bọ̀ láìpẹ́ yìí. Ẹ má gbàgbé pé iléeṣẹ́ kan bẹ̀ tá a ti ń ṣàlàyé fún yín, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ Mọ́kà, ẹ fẹ́ lọ ṣiṣẹ́ hajj, ẹ fẹ́ lọ ṣiṣẹ́ hajj láṣẹ pé ẹ̀yin aláàjì tuntun, aláàjà tuntun tẹ́ ẹ fẹ́ lọ Mọ́kà lọ́dún 2023, inú oṣù kẹfà ọdún yìí ni hajj bọ́ sí o. Inú oṣù kẹfà ọdún 2023 òun ni hajj tọdún yìí. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ Mọ́kà, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, Canada ní ọ́fíìsì wọn wà. Wọ́n dẹ̀ tó ní branch kan lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n wọn kì í parọ́ fún yẹn tí wọ́n o. Tí èrò wọn bá ti pé, wọ́n á sọ fún ipò ti pé o. Ìwọ tó bá fẹ́ ṣe hajj lọ́dún yìí, àtọkùnrin tó jálàjì àtobìnrin tó jálàjà tuntun, ẹ tètè máa pe nọ́mbà iléeṣẹ́ Kiblatain, ẹ bi wọ́n léèrè. Mo sọ fún pé àwọn àǹfààní kan bẹ tẹ́ máa jẹ lọ́dọ̀ wọn. Alákọ̀ọ́kọ́ ni pé owó wọn ló kéré jù. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ti fààyè kẹ́ tètè wá máa sanwó díẹ̀díẹ̀ sílẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni pé gbogbo ibikíbi tẹ́ bá ń gbé all over the world, kò ní ìdíkẹ́ wálé, wọ́n kàn máa send visa pẹ̀lú tíkẹ́ẹ̀tì fún yín níbi tẹ́ bá ń gbé, wọ́n á dẹ̀ gbé yín ìpàdé di Saudi Arabia. Ẹ̀já gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, kí wọ́n á pe fóònù nọ́mbà ọ̀gá àgbà tó.
Tó ní iléeṣẹ́ yẹn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakọ́fì ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun ní tiléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, +1 780 680 2184. Nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel nìyẹn o, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn o. Tó ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ kí á tẹ̀ iwájú, ẹ jẹ́ á wọnú ètò lọ gangan gangan gangan. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó tẹ̀ mí lọ́wọ́. Àwọn nǹkan kan bẹ tí mo rí, àwọn nǹkan kan bẹ tí mo rí. Ọjọ́ta ń gbóná, wàhálà ń ṣẹlẹ̀ lọ́jọ́ta. Kò dẹ̀ kí n sọjọ́ta nìkan o, wàhálà yẹn ń ṣẹlẹ̀ káàkiri ni. Ẹ jẹ́ á kọ́sáré gbọ́ kínní ìnákó tó di pé á wọnú ètò yẹn lọ.
Today, 17th of February, 2023.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Live at Ojota, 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 Lagos State.
Ẹ máa gbọ́ o.
Ojota, everywhere have scattered o. Ojota, soldiers everywhere. They are shooting seriously. This is Ojota o. If you have your way, if you can boycott Ojota this morning, boycott Ojota. Don't pass Ojota o. Ojota, Lagos State. This is Ojota. Soldiers everywhere. We don't know what's happening o. People are just running. Ojota o.
Ṣé ń gbọ́ báyìí? Wọ́n láwọn military ti take over, wọ́n ti wà everywhere. Ọjọ́ta nìkan kọ́ o.
We've been blocked. Every motor is actually turning back towards the Ikorodu.
Ah, hey.
It's actually,
Ẹ jẹ́ á gbọ́ kínní ìtẹ́ka tó wọnú ètò.
So everybody is running back, and it's actually very dangerous for me to move forward. So everybody doesn't even know what is happening. The motor are blocked from the other side to go to Ikorodu, while the ones coming from Ikorodu towards my 12 are also moving back. So we can see they are as well going back to
Ẹ jẹ́ á tún gbélé yìí náà ká tó wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Ṣẹlẹ̀ ní Mile 12 ní ìdájí láàárọ̀ ìta.
Mile 12 lẹ́tún gbọ́ yẹn o, Mile 12.
Àwọn tí wọ́n wá dá riot yẹn sílẹ̀, wọ́n fi iná sí police station ní under bridge.
Ṣé ń gbọ́ báyìí?
So ibẹ̀ lẹ́hìn.
Ayé ìlú ògbà pick point bẹ́ẹ̀.
Àwọn ọlọ́pàá ti wà ń bẹ̀, wọ́n ti ń yìnbọn here and there. So wọ́n ti ń lé àwọn èèyàn padà gbọ́ báyìí. Wọ́n ti ń lé anybody o. Wọ́n ti sójà yẹn náà.
Tí Mile 12 lẹ́tún gbọ́ yẹn o.
Anybody o. Ìyá àwọn sójà yẹn ni. Wọ́n lé anybody o ní Mile 12 láàárọ̀ yìí pé ábùn nìyẹn wọn àmọ́ àwọn tó wá dára jù lọ. Àti ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní under bridge yẹn already.
Àti lè sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ níbẹ̀. So but as at now, so àwọn èèyàn yìí ń scare anybody sì ń kò sí anybody tó ya plan ni pé bóyá wọ́n fẹ́ ṣe riot tàbí nǹkan kan. Akọ̀dédé jí gbà yẹn ní àárọ̀ yìí. Ọlọ́run dẹ̀ ti mú àwọn tó sọ pé ìdìbò ní vote. Ó ń jọ bẹ́ẹ̀ lọ because àwọn èèyàn ń para. Òdìgbà tá a bá dìde, tá a bẹ̀rẹ̀ sí ní jólé, tá a bẹ̀rẹ̀ sí ní jó nǹkan kan, àwọn èèyàn ará ìlú gbogbo fúnra wọn, àwọn fúnra wọn náà máa demand fúnra wọn.
Wọ́n láwọn tó sọ pé dìbò ní hold, wọ́n ló fẹ́ máa jọ bẹ́ẹ̀.
Àwọn tá à ń jà fún, tí wọ́n mọ̀ pé àwọn èèyàn ń jà fún wọn. So kí gbogbo anybody tó bá belong sí ọmọ Oòduà nation, anybody ní sùúrù, anybody má jáde for now. Aráàlú wọn á ṣùsì fúnra wọn. So ìlú nǹkan gbogbo irú tí Mile 12 yìí láàárọ̀ ẹ̀ ṣe àlè sọ pé èèyàn ọmọ báyìí ló dálẹ̀. Gbogbo wa jí láàárọ̀ kùtùkùtù ká lọ kírun, la bẹ̀rẹ̀ sí ní gbọ́ shelling lọ́tùn lósì. So àwọn èèyàn dúró náà káàrọ̀. So àti lè sọ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ báyìí. So ní side ibi tẹ́mi dúró, side owó dé orílẹ̀ lọ́nà kò dúró ní Mile 12 ẹni mo wà. So àwọn èèyàn para. Ká ní pé mo rí kíní zoom ni, ẹ máa rí àwọn ọlọ́pàá lọ́tún àti lósì. So a lè sọ pé nǹkan báyìí ni nǹkan tó ń ṣẹlẹ̀.
Today, 17th of February, 2023.
Ayé bọ̀bẹ̀, káàbọ̀ sórí ètò.
Ẹ jẹ́ kí n máa fi èyí lè kí gbogbo ara lé wípé a kú àsìkò yìí pé bó ṣe ń ṣẹlẹ̀ náà ni ẹ ti rí pé wọ́n ti jù sí wa létí yẹn. Àdẹ̀kù gbogbo ibi tí a wà bójú ọjọ́ ṣe rí. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayé Bọ̀bọ̀ Ayé kan Global kan.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o, wọ́n ní tó bá ń ṣe abọ́yadé, gbogbo ọlọ́yà ló ń ṣe.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ogun ti ń ṣẹlẹ̀ káàkiri káàkiri, riot ti ń ṣẹlẹ̀ káàkiri káàkiri. Àwọn ológun tá a mọ̀ sáwọn military, wọ́n dẹ̀ sọ pé wọ́n ń take over gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú. Ẹ̀dùn náà, ta ni ká bá wí báyìí?
Ẹ ṣe, olóòtú. Ẹ rí i pé láti ìbẹ̀rẹ̀ tẹ́ ti ń play audio tape káwọn yẹn gbọ́n tó ń ṣẹlẹ̀, ẹ rí i pé mo dorí kodò.
Mo rí pé ẹ dorí kodò. Mo rí pé ẹ dorí kodò.
Nítorí pé gbogbo tó ń kan mí lóminú, tó ń bà mí lọ́kàn jẹ́ nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló pọ̀. Bí a bá gbàgbé lánàá gbà tá à ń ṣètò náà, mo sọ̀rọ̀ kan yín pé kó má jẹ́ pé ohun táwọn ọ̀dọ́ tá a fẹ́ bẹ̀rẹ̀, agbára wa ò ní ká mọ́.
Bẹ́ẹ̀ ni. Ta fẹ́ bẹ̀rẹ̀.
Agbára wa ò ní ká mọ́. Nínú gbogbo audio tape tẹ́ play, gbogbo tí mo rí mú jáde ń bẹ òjò wípé àmọ́ nǹkan tá a ṣe táwọn sójà fi jáde o, àmọ́ nǹkan tá a ṣe táwọn sójà fi ń lé wa.
Ta fi ń lé wa.
Ẹ jẹ́ ká bi ara léèrè wípé ǹjẹ́ ṣé àwọn sójà lè dédé jáde láti báràkì pé àwọn dédé lé àwọn èèyàn?
Tí nǹkan kan ò bá ṣẹlẹ̀.
Tí nǹkan kò bá ṣẹlẹ̀ ní àárín ìlú, àmọ́ṣẹ́ sójà pé soldiers are come for calm, àwọn pé sójà jáde láti wá calm tí wàhálà bá ti ń ṣẹlẹ̀ ni.
Àfẹn tí ò bá lọ́rọ̀ gbọ́.
Nígbà táwọn aráàlú tá à ń jáde, tá à ń jó báǹkì iná, tá à ń jólé níná, tá à ń jó mọ́tò, tí à ń fi ayọ́ ní ara wa gan lára lójú pópó, tá à ń sun táyà. Ká má ṣe gbàgbé ní gbogbo àná gan, ara àwọn ọlọ́pàá tó jẹ́ pé wọ́n ṣẹ̀ lọ ń bomi paná gbogbo táyà ojú títì tí wọ́n ń kó kó lójú títì kí ọkọ̀ lè ráyè kọjá, káwọn lè ráyè lọ bí tí wọ́n ń lọ tó ń bọ̀. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ ìlú á jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó jẹ́ pé wọ́n nìkan ṣe, tó jẹ́ pé wọ́n níbi lọ, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó jẹ́ pé wọ́n ti ya hooligans kalẹ̀, tó jẹ́ pé tọ́ọ̀gì ni wọ́n, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé armed robber ni wọ́n, ò lè ní wọ́n, àwọn ni wọ́n ń lo opportunity láti ṣe tó wù wọ́n, tá ń jó báǹkì, tá ń jó everywhere kiri. Nígbà tíjọba ìpínlẹ̀ àtijọba àpapọ̀ dẹ̀ rí pé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí ó lè lọ mú nǹkan míì jáde, aláwọn èèyàn fẹ́ ònú wọn, ṣùgbọ́n bí nǹkan ṣe lọ lóòtú, ó ti di pé ó ti ń mú nǹkan míì jáde kó tẹ̀lé di pé yóò di nǹkan tí apá ò ní ká mọ́. Ìyẹn ló di pé wọ́n place order fáwọn sójà kí wọ́n jáde láti lọ put to camp, láti lọ lé àwọn èèyàn.
Ó ti mú nǹkan mi jáde.
Ìtọ́ kan dùn mí jù fún ni pé ọ̀pọ̀lọpọ̀ tó ti lọ síbi iṣẹ́ oúnjẹ ọjọ́ wọn, àbáwọn tó ṣe ń lọ síbi iṣẹ́ oúnjẹ ọjọ́, àbáwọn tó ní nǹkan gidi ṣe, yóò mọ affect àwọn yẹn náà. Torí nínú nǹkan tẹ́ play, a máa gbọ́ tẹ́nìkan sọ pé Àwọn ṣẹ̀ lọ kírun àsùbá tán láàárọ̀ làwọn rí pé àwọn èèyàn ń sá.
Wọ́n ní kódà àwọn ò lè sọ pé pàtó.
Ní tó ṣẹlẹ̀ ní ebá náà rí gbogbo tó ń ṣẹlẹ̀ láti jẹta àti jẹrin àtàná, táwọn èèyàn ń fọ́ báǹkì tán ń jólè ìfowópamọ́, wọ́n dẹ̀nà kọ́lọ́pàá jáde láti kàm àwọn èèyàn, àwọn èèyàn ò gbọ́. Kó mọ̀ bá di pé ọ̀rọ̀ bẹ̀yìn yọ ló ṣe di pé wọ́n kó sójà jáde láti mọ kàm àwọn èèyàn, láti mọ yin tear gas. Ṣùgbọ́n ǹjẹ́ sẹ́wọ̀n yẹn wá ṣe lọ́rọ̀ gbọ́ bí? Àwọn èèyàn ò lọ́rọ̀ gbọ́. Kí wọ́n padà sórí ìbéèrè tẹ́ béèrè pé ta ni ká wá bú, ta ni ká bá wí. Ó dà pé ìbéèrè yìí jọba pé ṣé ìjọba ń ká bá wí àbí ṣé sójà ká bá wí ni àbí ta ni ká bá wí?
Àbáwọn aráàlú.
Lọ́dọ̀ tèmi o.
Ìjọba wà ń bẹ̀, sójà wà ń bẹ̀, aráàlú wà ń bẹ̀.
Lọ́dọ̀ tèmi olóòtú, àwọn aráàlú ni ká bá wí, kí wá ṣe àwọn aráàlú o. Torí tí máa sọ pé ká bá àwọn aráàlú wí, bẹ́ẹ̀ pé a ti kó gbogbo wa pọ̀, bẹ́ẹ̀ pé mo ti kẹ́yìn gan tẹ́ ń sọ̀rọ̀ pọ̀ náà nìyẹn, bẹ́ẹ̀ pé a ti kó àwọn bàbá wa àti káwọn ya wa pọ̀. Tí má là ń bá àwọn aráàlú wí, a máa yànnà náà, àwa ọ̀dọ́ gangan là ń bá wí. Torí mo sọ lánàá pé gbogbo táwọn ọ̀dọ́ tá à ń ṣe yìí, ó kù díẹ̀ káàtó, àwa law abiding. Tá a bá tẹ̀lé òfin ìjọba, tá a bá tẹ̀lé òfin ìlú, lóòótọ́ la mọ̀ pé gbogbo tó ń ṣẹlẹ̀ wípé ó ń affect ọ̀pọ̀lọpọ̀ wa. Alówó nílé ìfowópamọ́, àròwó gbà, owó tá a tún máa gbà tó yẹ pé a máa fi repo sí jẹnẹrétọ̀ tá a tún fi tẹná sùn ni o, tá a fi oúnjẹ tá a jẹ. Lóòótọ́ la àròwó gbà, lóòótọ́ ìjọba ti ṣe tó fẹ́ ṣe, ṣùgbọ́n
Kò dẹ̀ sépo lóòótọ́ ni a gbà bẹ́ẹ̀.
ọ̀sẹ̀ mélòó ló kù tá kò tiẹ̀ ṣọ̀sẹ̀ mọ́, ọjọ́ mélòó ló kù tá a fi dìbò tó kálukú fi mọ féètì ààrẹ? Ní tó fi yẹ kí inú àfi wá máa dùn ni pé ní táwọn ìjọba àpapọ̀ ń ṣe yìí yóò fi jẹ́ kó kálukú mọ stand there, àmọ́ féètì ẹ̀ pé ó dà pé ibi tó dé báyìí o, mo ti mẹ́ tí máa dìbò fún tí yóò fi ní jẹ ilé àtọ̀nà mi mọ́. Ìtìjọba ń ṣe lọ́lọ́ báyìí, òun kálukú ti mẹ́ bóyá Àtìkù máa dìbò fún ni o tí yóò fi máa jẹ èmi tí mo jọ ọmọ Yorùbá ni o, bóyá Ìgbò ọmọ Labour Party máa dìbò fún tí yóò fi máa jọ ọmọ Yorùbá ara mi ni o, àbí APC tó jẹ́ Aṣáájú Bọ́lá rẹ̀ Tinubu tó jọ ọmọ Yorùbá ni yóò fi máa jọ ọmọ Yorùbá ara mi ni o. Ọlọ́run ti bá a pín báyìí. Ìyẹn wà ní pé torí pé wọ́n kówó ńlẹ̀, wọ́n ní 200 ká máa ná owó jáde ìgbà àwo, àwa lọ ń jó báǹkì náà kiri. Ṣé àwọn báǹkì tá à ń jóná, ṣé bẹ́ẹ̀ lówó ti jáde ni? Ṣé àwọn báǹkì tá à ń jóná, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ti sọ pé ó dá o, gbogbo owó tá a kó ńlẹ̀ àti kó jáde padà ni? Àwa la wá ń fa ayé nira wa lára. Ǹjẹ́ ká má gbàgbé pé àwọn sójà tó kó jáde yìí, sójà ò fàyè nira wọn lára o, àwa náà fàyè ní lára. Bí nǹkan dẹ̀ ṣe ń lọ nílùú Èkó, pàápàá jùlọ olóòtú, Kó mọ̀ jẹ́ pé wọ́n lọ place curfew kó tó di jọ́ọ̀bù.
Pàápàá nílùú Èkó. Bí nǹkan ṣe ń lọ yìí.
Bí nǹkan ṣe ń lọ olóòtú, ṣe pé ààrẹ là ń ṣètò là ń sọ pé àti ìmọ̀ tí yóò bá bá jáde lálẹ́.
Tí ó ṣẹlẹ̀ Bẹ́ẹ̀ ni ẹ sọ bẹ́ẹ̀ lánàá.
Ọ̀rọ̀ àárọ̀ náà sọ wípé ká máa ní ₦500 àti ₦1,000 note.
Kílẹ̀ tó tó ṣú.
A ní pé àwọn tó ń tajà, wọn ò ní gbowó yẹn nítorí pé ẹ̀rù ò máa gbé kílẹ̀ tó ṣú, àtúmọ̀ wọn tó wá fọ̀ jáde.
ẹ̀rù ò máa bà wọ́n. Àmọ́ tí ó ṣe. Ká sì tó sùn lánàá lóòótọ́.
Ká tó sùn lánàá, wọ́n sọ pé èyí tẹ́ ẹ gbọ́ ta àwo ò sọ bẹ́ẹ̀ o. Bá tó ṣe ń ṣètò ìsìn, àtúmọ̀ tí ó ṣẹlẹ̀ lálẹ́.
Àtúmọ̀ tí ó ṣẹlẹ̀ kílẹ̀ tó ṣú.
Bóyá ìjọba ìpínlẹ̀ ni o, bóyá ìjọba àpapọ̀ ni ó tún jáde tó sọ pé ó dá o, a rí i pé sójà ta kó síta àtúlọ́rọ̀ gbọ́, wọ́n wá place curfew ìgbé tó ti dago 6 rọ̀lẹ́ Kẹ́nì kankan má jáde.
Kẹ́nì kankan má jáde o. Bó wa wọ́n ṣe dìbò lọ́jọ́ dìbò.
Dago 6 àárọ̀. Tó bá kú ọjọ́ 2 sí jọ́ọ̀bù, wọ́n wá sọ pé kí wọ́n lift ban curfew.
Bá sì lift ẹ̀ náà, àwọn tí ń dàlúrú ó tún fábọ́ ta náà ni.
Àwa la Wọ́n tún fábọ́ ta yẹn ni pé àwa là ń fọwọ́ ara wa la fi ń ṣera wa. Àwa là ní nísìmí, kì í ṣèjọba. Tó náà sójà tó kó jáde, sójà kí wọ́n fi place calm ní gbogbo aládùúgbò ni. Kí ló dé tí a lọ Kí ló dé tá a lọ ń sun ilé níná tí àwa law abiding?
Calm ni.
Màdé tuntun ọ̀rọ̀ mi sọ, kì í ṣe Nàìjíríà nìkan nílùú ò ti rọgbọ. Bó ṣe jẹ́ pé ti Nàìjíríà nìkan la rí tá à ń pariwo, àìmọye African country mi tó yẹ pé ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n wọ́n wà law abiding, wọ́n ń follow òfin, wọ́n ń tẹ̀lé òfin. Tá a bá fẹ́ ṣe riot, dandan kọ́ ni ká lọ jólé ó lé níná, dandan kọ́ ni ká sun mọ́tò, dandan kọ́ ni ká jó báǹkì níná. A lè kóra wa jọ ká ṣe riot, ká dẹ̀ rìn nítubí lùbí lọ sí president sí government house, government office, ká lọ fẹ̀hónú wa hàn in a matured way. Aṣáájú àwọn ọmọ ilẹ̀ wa tán fẹ̀hónú wọn kiri káàkiri ìlú, gbogbo orílẹ̀-èdè kiri.
Káàkiri káàkiri.
Káàdé ń rí wọ́n máa kọ káàdì, wọ́n á place káàdì pé gbogbo tá a fẹ́, gbogbo tá a fẹ́. Wọ́n á dẹ̀ lọ, wọ́n á dẹ̀ bọ̀. Ṣùgbọ́n gbogbo tá à ń ṣe yìí, ó kú díẹ̀ káàtó.
Kù díẹ̀ káàtó.
Ìwà yìí náà la fi hàn nígbà tí Ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti Ghana tó gbá bọ́ọ̀lù l'Àbújá, torí pé Nàìjíríà ò qualify.
Tí ẹ ń darí fídì rú.
Ìyẹn wá di pé ẹ wá ń fọ́ gbogbo àga, ẹ̀ ń ba stadium jẹ́, stadium olówó iyebíye tó kọ́, àwa ń dáná sun, wa ń ba ogun ẹ̀ jẹ́. Ìjọ yẹ kó mọ rí bẹ́ẹ̀ látọ̀dọ̀ wa? Látàrí pé àwa law abiding, a kì í tẹ̀ lófin. Ṣé dandan ni ká destroy nǹkan ni? Ẹ jẹ́ ká ó yẹ ká máa fi àwọn orílẹ̀-èdè Áfíríkà mìíràn ká máa fi ṣàríkọ́gbọ̀n náà. Ebi ẹ̀ nílùú Togo, ìlú ní Togo, ìlú ní Ghana, ìlú ní Kenya, bẹ́ẹ̀ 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 lọ, tó jẹ́ pé ẹ lè gbọ́ pé wọ́n ń dáná sun bí wọ́n ń dáná sun tán. Mo rí fídíò kan láàárọ̀ ká tó dé studio, ó ṣe mí káyọ̀fì bòyí òótọ́ ni bóyá rọ́ ni. Wọ́n ní pé oní POS kan tí ó ń gba POS charging jù, wọ́n dẹ̀ dáná sun. Ìyẹn lẹ́kọ̀ọ́. Ibi tó ti dáná sun tí iná ti mú lára ló tún sá kúrò nínú iná.
Ok, sóní POS ní máa yẹn.
Oní POS ní kì í ṣọlẹ̀, wọ́n dáná sun, ó tún kúrò nínú iná tó tún sá lọ.
Tó sá lọ.
Àwọn èèyàn tún sá tẹ̀lé. Ẹ jẹ́ ká fi rora wa wò.
Oní POS
láì jalè, tó bá ń place charges tó pọ̀ jù, ọ̀nà míì wà tẹ́ ẹ lè fi bá wí.
Tàbí kẹ́ tiẹ̀ kú wájú ẹ̀.
Tàbí kẹ́ ẹ kú wájú ẹ̀, kẹ́ ìgbọ́n nígbà tó bá rẹ̀yìn wájú ẹ̀, òní lẹ́ni gbowó.
Ẹ̀ ẹ̀ kúkú ní patronize.
Wọ́n dẹ̀ dáná sun láì ṣọlẹ̀. So tí ìjọba àpapọ̀ tó bá kó sójà jáde, tẹ́nìkan máa yìnbọn, wọn àti kọjá yàrá wọn, torí tá à ń ṣe gan ó ń dojú ti ni nínú olúlu tá à gan wa ní tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ó ń dojú ti ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tọ́ka sọ pé ẹ wò kẹ́tà ẹ̀ ṣe ń lu yín, ẹ má gbèrò wá lu tiwa ń bí o.
Àbí.
Ó ń dojú ti ni.
Ah, ìwà yẹn kù díẹ̀ káàtó.
Ṣùgbọ́n àwọn tí wọ́n kó síta náà, àwọn sójà náà, káwọn náà bá fi pẹ̀lẹ́ kùsù ká fi bá wọn ṣe. Àwọn ètò bá dẹ̀ mú láàrin tó jẹ́ jàǹdùkú ni wọ́n, kán gbé wọn ká lọ tì wọ́n mọ́lé. Ẹni tí kò sẹ́ni tó kọjá òfin, ẹni tó bá ṣe, ẹni tó bá rìnà ní ọ̀nà jàǹdùkú, kán gbé kán lọ tì mọ́lé kó lọ fojú balẹ̀ ẹjọ́. Torí àlè máa ṣe lè ká sọ pé à ń béèrè fún peace, báwọn peace ṣe fẹ́ wà?
Ó máa le díẹ̀, ó máa le díẹ̀.
Àlè máa ṣe lè ká sọ pé à ń gbàdúrà sọlẹ̀ pé ẹ kí Ọlọ́run jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà dáa.
A lè díẹ̀ o, a lè díẹ̀ o.
Tí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dáa, kì í ṣàdúrà nìkan, ọwọ́ ara wa ni. Ǹjẹ́ ṣé ọwọ́ tiwa gan mọ́, ṣé wà tiwa gan mọ́, ṣé àgán tẹ̀ lófin ká tó bọ́ lọ sọ̀rọ̀? Torí Ọlọ́ọ̀kan tá à ń sọ fún Ọlọ́ọ̀kan tẹ̀ lófin, Ọlọ́run tẹ̀ lófin.
Ọkùnrin yẹn sọ̀rọ̀ kan gbà tó jáde, ó nígbà tí àwọn jí, àwọn lọ kírun kú mọ́ṣáláṣí.
Bẹ́ẹ̀ ni.
Ó ní làwọn kan rí pé everywhere ti scatter.
Ibẹ̀ mo ti mọ̀rọ̀ jáde. Ẹ̀yin náà, ẹ̀wẹ̀ tó lọ kírun.
Ń dàjí.
Torí ó sùn, ó jí.
Ó jí, ó dẹ̀ sọ̀rọ̀.
ó lọ bọ́lọ̀ sọ̀rọ̀, wá rí pé àwọn èèyàn ń sáré.
Ó ní tó wá ṣẹlẹ̀ ni pé àwọn ò wá lè sọ pé pàtó irú àwọn èèyàn báyìí ló wá dáa.
Nígbà yìí lò. Ẹ̀yin náà ẹ̀wòrán tó ń báyìí.
Ẹ̀dùn náà, kí ni túmọ̀ tọrọ yẹn ni nígbà tí
Bóyá oníṣẹ́ ọwọ́ ní báyìí o, ipe kò ń kírun tó kò ń lọ wẹ̀.
Kó dẹ̀ máa lọ sí ṣọ́ọ̀bù ẹ̀.
Kó mọ lọ síbi ṣọ́ọ̀bù ẹ̀ bó ṣe wá nísìn, àyà fífò, ẹ̀rù bíbà.
Kò tiẹ̀ nílè lọ.
Kò ní lè jó jáde, àtòun àti bẹ́ẹ̀ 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 lọ. Tọ́fẹ́ lọ tajà, tọ́fẹ́ lọ ṣe ogun ẹ̀, àwọn aláìní kan ṣe tí wọ́n fi tiwọn báyìí, wọ́n ti fi kó bá wọn tí wọ́n ní kan ṣe. Nígbà tá a sọ pé ta ni ká bá wí lọ́dọ̀ tèmi, èmi ò lè bájọba wí o, torí tá a bá ní ká máa dákẹ́dákẹ́ báyìí, yóò di pé àwọn adigunjalè wọ́n mọ̀ wọlé àwọn èèyàn lọ jalè, wọ́n mọ̀ ká wọn mọ́lé olóògùn.
Bẹ́ẹ̀ ni, ẹ̀rí pa àkàròyìn kan ní orí ètò wa lánàá wípé àwọn ọlọ́pàá ti ṣe wọ́n, àbí ẹ̀yin náà gbọ́, wọ́n láwọn kan fẹ́ wá attack Central Bank of Nigeria ní Benin.
Central Bank of Nigeria.
Ní Benin jẹ́ Edo State kọ́ yẹn.
Edo State.
Wọ́n ní fẹ́ attack Central Bank, àwọn ọlọ́pàá dẹ̀ bẹ̀rẹ̀ sí spray ìbọn, wọ́n fi ń lé wọn. Àwọn èèyàn wá ní bó ṣe ń yìnbọn ò dáa.
Báwo ni ò ṣe ní dáa?
Ọlọ́pàá wa ní sáwọn wà gbé Ìyábọ̀ dání ni.
Báwo ni ò ṣe ní da? Ẹni tó máa ń yìnbọn tí mo bá bá ìbọn bá nìyẹn.
Wọ́n ní gbèrú jẹ́ pé ẹni tó fẹ́ attack báńkì, wọ́n ládìgunjalè làwọn kàkúntà wọn, pé torí pé báńkì tí wọ́n fẹ́ wá attack yẹn, ibẹ̀ kọ́ náà ti ń pínwó, ibẹ̀ kọ́ ni Buhari tó ti pàṣẹ pé irú ilé Buhari lọ́ọ́ ẹ̀ka lọ láàárọ̀ kùtùkùtù kó tó jí.
Ẹ̀yin náà wo rúùlù tá a wà, a kàn sọ pé bẹ́ẹ̀ ni ìlú dá, freight lọ sókè, VAT lọ sókè, tax lọ sókè, àwọn èèyàn rọjà tà, ebi ń pa àwọn èèyàn, ṣùgbọ́n still on still Kálukú ń bá nǹkan ẹ lọ pé ibi tó bá ti àwọn dé ni.
Síbẹ̀síbẹ̀ ń kálukú sáà ń bá nǹkan ẹ lọ.
Bó bá láwọn fẹ́ jáde pé àwọn fẹ́ fẹ́ òun wọn, wọ́n gbọ́dọ̀ kọ lẹ́tà kan tó jáde pé àwọn fẹ́ fẹ́ òun wọn. Àwọn ọ̀gá ọlọ́pàá gbọ́dọ̀ grant lẹ́tà wọn kan tó fẹ́ òun wọn. Wọ́n á tún fún wọn ní time pé aago 7 tẹ́ bá bẹ̀rẹ̀, aago 4 kẹ́ ẹ parí, ibi báyìí ni kẹ́ ẹ ti bẹ̀rẹ̀, ibi báyìí ni kẹ́ ẹ ti parí. Wọ́n á tún kọ́ ọlọ́pàá tìyìn lẹ́yìn. Ṣé àwọn ò kí ń ṣe Áfíríkà ni?
Àbí.
Ṣáwọn èèyàn, àwọn ò kí ń ṣe èèyàn dúdú ni? Ṣé wọn kì í ṣe èèyàn lára bíi tiwa ni? Tiwa ṣe wá yàtọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ọ̀rọ̀ kan bẹ tí ó jáde nínú fídíò tá a play yẹn.
Ọkùnrin kan ń sọ̀rọ̀ lọ, ń sọ̀rọ̀ bọ̀. Ah, ó ní gbogbo eléyìí tó wá ń ṣẹlẹ̀, ó ló ti sú yẹn o. Ó ní ó ti fẹ́ mọ̀ dàbí gbé pé tán bá ní election ní wáyé, ó ní kíní òun ti fẹ́ mọ̀ jọra wọn lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ yẹn?
Ẹyin ìtọ́yin tí ọ̀gbẹ́ni yẹn sọ, ọ̀rọ̀ tó ní ọpọlọ ni. Tá a máa sọ pé election ò ní wáyé, pé máa cancel election, àwa náà la fọwọ́ ara fà á. Àwa lọ fọwọ́ ara fà á lóòótọ́. Tó máa tẹ̀ sọ pé changing of money àti pé time tí a máa náwó dà, ẹ ó ṣe gbáko ṣàwo, wọ́n ti mú déètì jáde, kò tí ì tó pé ká máa jólé, ká máa sun mọ́tò. Àwa aládé sọ pé a fẹ́ pààrọ̀ ìjọba yìí, àwa aládé sọ pé a fẹ́ ìjọba yìí mọ́. Ṣé ọ̀rọ̀ tá a fẹ́ pààrọ̀ ìjọba lè tá à ń ṣe yìí? Ṣé a ti gbàgbé pé ìjọba tó wà ń bẹ̀ ó ní power láti kó sójà jáde, láti ti anybody bọ́lé, láti ṣe tó bá wù fún anybody? Àwa ló yẹ ká mọ nǹkan tá à ń ṣe ní àsìkò ìbò tó ń bọ̀ lọ́nà.
Àwa ló yẹ ká mọ̀ tá à ń ṣe.
Àwa ló yẹ ká mọ tá à ń ṣe ní àsìkò ìbò tó ń bọ̀ lọ́nà yìí. Àwọn ọ̀dọ́ wa ló wá kú díẹ̀ káàtó fún. Àdàbà máa pera wa ní future of tomorrow. Báwo la ṣe jẹ́ future of tomorrow nígbà tó yẹ pé àwa náà ń bá níbi ìwà ọ̀bàjẹ́, ìwà ìbàjẹ́, àwa náà ń bá ń bẹ̀?
Ah, hey. Tá a bá ní ká wo ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la fi wò ó.
Ah, ṣé ọ̀rọ̀ tó wá wà lẹ̀ tó wá jojú sùnùkùn báyìí kò sójú sùnùkùn bẹ́ẹ̀ mọ́.
Ó ti fẹ́ jojú sùnùkùn lọ báyìí ni.
Bẹ́ẹ̀ ni.
A lè sọ pé ó ti tojú sú, ó ti fẹ́ máa tojú sú wa.
Ó ti tójú sújọba, ìjọba ṣe kó sójà jáde. Ó ti tójú sújọba torí mo wúrọ̀ àwọn ọlọ́pàá tó ń kó táyà kó lójú títì, tó wọ́n ń bomi pa iná táyà tó ń kó kí mọ́tò lè ráyè kọjá. Nígbà tá à ń dáná sun táyà lójú títì, ṣé bẹ́ẹ̀ ni owó ti jáde ni? Ṣé bẹ́ẹ̀ ni gbogbo tí ó lè yóò ti lẹ̀rọ Àwọn tó ti lọ bí iṣẹ́ látàárọ̀, ẹ ọ̀ àjẹ́ wọn ráyè lọ, ẹ wá ń dáná sun táyà lójú títì.
Ni yóò ti dẹ̀rọ̀.
Ẹ ń tájọ sọ̀rọ̀ lálẹ́ àná, bóyá lọ́jọ́ ta ni mìtẹ́mọ́ tó náà ti ń bọ̀, ó dẹ̀ láwọn ń lo 6 hours nínú traffic, ọkọ̀ move.
6 hours.
Látàrí pé wọ́n ń dáná sun táyà lójú títì.
Ah.
Ó ní pé ọpọlọ pé àwọn ọlọ́pàá tó dé tán wá paná, wọ́n gbé táǹkà omi wá, wọ́n fi wá pa gbogbo náà táyà, wọ́n dẹ̀ bá wọn wọ́ kó lójú títì, wọ́n ní gbogbo ẹ̀ dẹ̀ move lọ, kò dẹ̀ sí traffic mọ́.
Ó túmọ̀ sí pé tráfíkì tó ṣẹlẹ̀ yẹn.
Ìyẹn wá ní pé àwa ara wa la tó à ń fàyè nira wa lára. Kì í ṣe pé àwọn ọlọ́pàá ló ń dá wàhálà lẹ̀ lójú títì o, àwa ara wa là ń fàyè nira wa lára. Àwọn tó ti lọ bí iṣẹ́ òjò ọjọ́ wọn, ẹ̀jẹ̀ wọn ó padà sílé. Ẹlòmíì jókòó-jókòó nu ọkọ̀, òru ti mẹ́lòmíì pa nu ọkọ̀. Èyí tẹ́ ẹ̀ ń fọ́ gíláàsì mọ́tò, ẹ̀ ń fọ́ gíláàsì mọ́tò. Wọ́n náà kan tún dá mọ́tò dúró gan, wọ́n tún gbowó lọ́wọ́ onímọ́tò.
Ah ah.
Bẹ́ẹ̀ ni, ẹni tí mo dájọ́ sọ lánàá, ó ní ọkọ̀ táwọn ẹ̀ pé wọ́n ń béèrè owó lọ́wọ́ àwọn. Ṣé kò ti di pé àwọn hooligans, àwọn olè, wọ́n ti lo opportunity pé àwọn náà ò bọ̀ sójú títì, wọ́n mọ̀ ṣe tó wọ̀n? Òun ni mo yẹ jẹ́, òun ni mo sọ níbẹ̀rẹ̀ pé èmi ò rí ìjọba bú o, àwa ara wa ni la rí bújó, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wa.
Ẹ̀yin èèyàn wa, ètò yín, ètò wa tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ, òun náà ni ó ń dé sí ti gbọ̀ yín láti iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ rí i pé ọ̀rọ̀ tó ń lọ yìí, tí wọ́n bá bí ẹ̀yin náà léèrè, ẹ rí i pé ẹ̀yin kò rí i pé ó ti kọjá sísọ. Ẹ dẹ̀ rí i pé tá a bá ní ká wò kan tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ náà ti fẹ́ máa tójú sú yẹn díẹ̀díẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, ìyẹn ò ní sọ pé ká rí nǹkan tó ń lọ kí a sọ pé a wà fojú fo àní sọ ẹ bọ́ tẹ gbogbo ìgbésẹ̀ tó ń lọ yìí àyè nípa ọ̀rọ̀ tí Buhari sọ pé ká máa ná ₦200 lọ. Àtẹlẹ́ ìta kọ́kọ́ ti gbọ́ pé CBN ní 500 àti 1,000 náà kàn máa ná lọ. Ṣùgbọ́n gómìnà Dàpọ̀ Abíọ́dún ó wá jáde, ó ló ń ṣẹ̀ṣẹ̀ wá rí i pé lóòótọ́ ni pé 500 àti 1,000 CBN láwọn ò gbà, pé kò sí, ó ti wà liquidate, ó ti liquidate already.
Ṣe é pé a sọnù ọ̀rọ̀ lánàá pé.
Now ọ̀rọ̀ wá di wípé ó túmọ̀ sí pé Tinubu gan ò mọ bí kìíní ṣe ń lọ. Ṣe é pé wọ́n kàn Dàpọ̀ Abíọ́dún ọmọ Tinubu ni.
Tá a bá wo gbogbo Tá a bá wo gbogbo campaign Tinubu, á rí i pé Tinubu gan ń sọ̀rọ̀ jáde pé gbogbo tíjọba àpapọ̀ ń ṣe o, títí di òun ò mọ kankan tó ń lọ o.
Kò yé.
Kò yé. Ṣùgbọ́n tá a bá wo nǹkan tó ń lọ yìí, olóòtú, tá a bá wo géèmù tó ń lọ yìí, ó fẹ́ dàbí pé ìjọba Buhari wọn ò ṣetán láti darapọ̀ mọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nínú campaign. Lọ́dọ̀ tèmi o, bẹ́ẹ̀ mi ṣe fojú wo gbogbo ẹ ṣe ń lọ, ó dà pé ààrẹ Muhammadu Buhari ó wù kó gbéjọba fún Àtíkú Abubakar ni.
Bẹ́ẹ̀ ṣe fojú wo.
Torí tá a bá wo gbogbo rally pé aṣíwájú ń ṣe rally, Àtíkú Abubakar kò ṣe rally tó bẹ́ẹ̀ o.
Kò ṣe tó bẹ́ẹ̀ o.
Bàbá ò làágùn o.
Ó dàbí ìgbà tó jẹ́ pé ó ti gbọ́kànlé nǹkan kan.
Ní tó gbọ́kànlé náà ni pé Muhammadu Buhari máa gbéjọba fóun ni.
Ẹ ṣe tí ìbò rẹ̀ ọ̀bà wa pọ̀ tó tẹni tó bá borí ńkọ́?
Ẹ tí Muhammadu Buhari bá ní pé kí INEC chairman kí wọ́n yíbò ńkọ́? Nítorí pé ká má gbàgbé pé ńgbà tí ọmọ Muhammadu Buhari ṣèyàwó, Àtíkù ló máa lọ jókòó ní bàbá ìyàwó.
Kíní yẹn sọ́ọ̀kì mi gbà mo gbọ́.
Àtíkù Abubakar ló lọ jókòó ní bàbá ìyàwó, wọ́n sì ní Haúsá kan ìjàrá wọn yàn.
Tí Yorùbá la rírí.
Ó ṣe jẹ́ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó finú ṣe
tó gbé ẹ dépò,
tó gbé ẹ dépò, tó convince gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo Nàìjíríà pátápátá, tó di pé wá di pé sáì bàbá, sáì bàbá.
Ṣé Buhari?
Ó wá kan ti aṣíwájú nìsín.
Ó wá di pé
Buhari wá ń fi ọ̀bẹ ìjà aṣíwájú ní, ó wá di pé ìgbẹ́ ilẹ̀ ń kówó nílẹ̀, ìgbẹ́ ilẹ̀ ń ṣe kó tuntun jáde, ìgbẹ́ ilẹ̀ ń képo nílẹ̀ láti frustrate party APC tó rẹ̀ pé bẹ́ẹ̀ ni aṣíwájú ló ti ń jáde. Ibẹ̀ lèmi ti rí i pé bàbá ìfẹ́ jẹ́ kíjọba ìjọba ààrẹ kó bọ́ sọ́wọ́ Haúsá, kó dẹ̀ bọ́ sọ́wọ́ Àtìkù ni. Ṣùgbọ́n ọlọ́ọ̀bá òkè ò ní jẹ́ kó ṣeé ṣe fún wọn, ọlọ́ọ̀bá òkè ò ní gbà fún Haúsá.
Géèmù ńlá rè o, géèmù ńlá rè o.
Nítorí pé Haúsá ti kó wa lẹ́rú tó, àwọn Haúsá ti kó wa lẹ́rú tó, gbogbo ipò gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, ipò ìjọba, àwọn Haúsá ló wà ń bẹ̀. Ṣé afẹ́sọ́pá Haúsá mọ òye ju Yorùbá lọ ni, àbí Haúsá kàwé jù wá lọ ni? So tí aṣáájú Bọ́lá Ahmed Tinubu bá sọ pé àwa ló kàn, àwa ló kàn, yẹn ò ní pé bàbá sọ pé àwọn gangan ló kàn ó, ipe ìran Yorùbá ló kàn ní, ipe àti jẹ ọmọ Yorùbá tó. Ṣùgbọ́n ọmọ Yorùbá tó wá kọ̀, tó kọ tí kò tó sọ pé òun ò ní dìbò fún Bọ́lá Ahmed Tinubu, tó ní ẹ̀yà mi lòun ó dìbò fún, òun náà láti ń fojú rí yìí o.
Gbogbo ẹ̀ náà la ti ń rí yìí.
Ìyàwó ò tí ì bẹ̀rẹ̀ o, òun la ti ń fojú rí yìí. Ká bá kúrò nínú ìṣòro, ká bá kúrò nínú ìyà, ó yẹ káwa Yorùbá ká pa ẹnu pọ̀, ká dìbò fún Bọ́lá Ahmed Tinubu. Nítorí pé ẹ máa ń sọ̀rọ̀ pé strong politician ní Nàìjíríà, olóòtú, ẹ mọ̀ tí ẹ̀já sọ̀rọ̀ pé ní Yorùbá nìkan.
Ní Nàìjíríà.
Ní Nàìjíríà, tó máa ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Ìgbò, ní Haúsá, ní Yorùbá, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó fakọyọ.
Olóṣèlú ni.
Olóṣèlú ni.
Olóṣèlú ni.
Wọ́n sì mọ irú tó lè pa ó ní wọ́n ń ṣe ní gbogbo ọ̀nà pé ká má bàa lè gbéjọba fún un, ká gbé f'Àtìkù láti tún máa kó wa lẹ́rú lọ. Ó wá yẹ káwa Yorùbá káwa la etí inú wa. Ó wá yẹ kí Yorùbá ká mọ tá à ń ṣe, pàápàá jùlọ Yorùbá. Àwa Yorùbá tá à ń sọ pé yẹn àní dìbò fún Tinubu, ẹ Tinubu ò lè ṣe. Ìsìn ló yẹ ká mọ tá à ń ṣe. Nítorí pé ẹ wò ìyà tá à ń jẹ nísìnyí, ǹjẹ́ tí Haúsá bá padà débẹ̀, ṣé lè tán yà wá kú o? Ṣé tí Ìgbò bá débẹ̀, ṣé lè tán yà Yorùbá kú o? Eléyìí sọ̀rọ̀ tribalism àbọ̀rọ̀ kínní, ẹni tó bá lè ṣe, ẹ jẹ́ ká fi síbẹ̀ kí aṣíwájú kó kó wa kúrò ní oko ẹrú.
Tó ẹ̀yìn yẹn wa, ìròyìn míì rèé tó tún jẹ mọ́ gbogbo àwọn nǹkan tá a ti ń gbé bọ̀. Ayé ìròyìn kan jáde lọ́wọ́ sàlẹ̀ ń bí, ó ní CSP Patrick Agbazue àti àwọn ọlọ́pàá méjì míì, wọ́n ní wọ́n ti wà ní gbàgà fún ẹ̀sùn ìṣekúpani lọ́nà àìtọ́. Ìta máa sọ pọ̀ ọ̀rọ̀ kí ọlọ́pàá mọ ìbọn anyhow. Wọ́n ní ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní Nàìjíríà, ìyẹn Àpálí Bàbá, wọ́n ló ti gbé ikọ̀ tuntun kalẹ̀ láti ṣe ìwádìí ẹ̀sùn ìpànìyàn lọ́nà àìtọ́ tí wọ́n fi kan àwọn ọlọ́pàá Zone 13 tó wà ní ẹkùn Ukpo Dunukofia àti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra. Ẹ̀sùn ìpànìyàn lọ́nà àìtọ́ tí wọ́n ti fi kan CSP Patrick Agbazue ti olúléeṣẹ́ ọlọ́pàá ní Àbújá, wọ́n ní àwọn ni wọ́n ń ṣèwádìí rẹ̀. Olúléeṣẹ́ ọlọ́pàá nílùú Àbújá ló ń ṣèwádìí ẹ̀. CSP Patrick ni wọ́n fẹ̀sùn kàn wípé náà fẹ̀sùn ìpànìyàn kàn lọ́nà àìtọ́ tí wọ́n ní ó ní ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù náírà nínú, ó dẹ̀ tó ní ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù náírà nínú àsùnwọ̀n báńkì rẹ̀, èyí tí ó ju iye tí ó ń gbà gẹ́gẹ́ bí owó oṣù rẹ̀ lọ. Lára ẹ̀sùn míì tí wọ́n tún fi kàn ní gbígbé àwọn òkú tí wọ́n pa lọ sí ilé ìgbókùpamọ́sí aládàáni, èyí tí ó tako òfin ìjọba. Ẹ gbọ́ bẹ̀yẹn dáadáa o. Wọ́n ní lára ẹ̀sùn míì tí wọ́n tún fi kàn òun ni gbígbé àwọn òkú tí wọ́n pa kóun wá máa gbé lọ sí ilé ìgbókùpamọ́sí aládàáni tí kìí ṣe tìjọba. Kí lẹ ní sàrìn yẹn?
Èwo ní kí ti ọlọ́pàá kó máa gbé òkú?
Òkúta pa tán gángan pa.
Òun náà mo sọ, wọ́n pa òkú tán, àwọn náà tún gbé lọ sí mortuary.
private Mortuary.
Ah.
Ó kù díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ káàtó.
Torí tó bá jẹ́ pé iṣẹ́ tán ṣe iṣẹ́ tó dá wọn lójú ni, hospital ìjọba ló yẹ kán gbé kù lọ.
Ìyẹn náà fi sọ pé ìṣekúpànìyàn lọ́nà àìtọ́, pé kápòkù tán pa gan ó jẹ́ ní wọ́n pa lórí reason tó.
Tó bá jọ ọ̀nà àìtọ́ ní àbọ̀ náà àìtọ́ kọ́ gan, kò lẹ́tọ̀ọ́ fún ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà láti máa gbé òkú lọ sí private hospital. Torí àwọn kankan mìíràn tún lè jẹmọ gan pé òkú tó ń gbé lọ síbẹ̀ gan, bí àwọn kan tó wà bẹ́ẹ̀ tí wọ́n bá wọn ta páàtì ara àwọn ẹni ẹlẹ́ni fáwọn èèyàn. Torí nínú yìí nǹkan tẹ́ kà síwájú wípé wọ́n mọye owó oṣù tó ń gbà.
Lára nǹkan tó ń sọ nìyẹn. Owó dẹ̀ pọ̀, wọ́n lọ́pọ̀lọpọ̀ millions Wọ́n wá ń béèrè pé bó ló ti rí.
Wọ́n dẹ̀ mọye tó wà, millions ló wà nínú àkáǹtì ẹ̀. Níbo ló ti rí i? Torí kí ló jẹ́ pé tó ń ṣe ń gbé òkú tó bá pa lọ sí private hospital?
Wọ́n ní nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá gbé jáde lórí ìtàkùn ayélujára rẹ̀, wọ́n níbẹ̀ ni ọ̀gá àgbà ọlọ́pàá IGP Usman Alkali Baba, wọ́n ní ló ti gbé ikọ̀ tí yóò fi mú fínlẹ̀ lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kan CSP Patrick Agbazue àti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra. Àwọn ẹ̀sùn náà ní ẹ̀sùn ìpànìyàn lọ́nà àìtọ́, àìṣe iṣẹ́ ọlọ́pàá lọ́nà tó yẹ. Wọ́n wá béèrè pé kí ló tú àṣírí gan síta. Ìròyìn sọ pé láàrin ọ̀sẹ̀ yìí ni ìròyìn kan gba ìgboro kan lórí àwọn ìkànnì ayélujára bíi ti gbajúgbajà oníròyìn orí ayélujára nípa bí ikọ̀ ọlọ́pàá bí wọ́n ṣe ń jí àwọn aláìṣẹ̀ gbé. Àwọn ọlọ́pàá wọ́n ń jí àwọn aláìṣẹ̀ gbé, ìwà ìpànìyàn lọ́nà àìtọ́ àti fífipá gba ọ̀rọ̀ lẹ́nu àwọn aláìṣẹ̀ tí wọ́n ní CSP Patrick Chukwuemeka Agbazue, ẹni tó jẹ́ adarí ikọ̀ ọlọ́pàá tó rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì RRS ní ìpínlẹ̀ Anambra tó kó sòdí. Àtẹ̀jáde náà fi kún pé àwọn ọlọ́pàá tí wọ́n fi ẹ̀sùn kàn ni wọ́n ní wọ́n ti wà ní olúléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà láti sọ tẹnu wọn bí ìwádìí lórí ẹ̀sùn náà bó ṣe ń tẹ̀síwájú. Àwọn ọlọ́pàá náà ní CSP Patrick Agbazue, SP Nwode Nkeiruka, alukoro iléeṣẹ́ ọlọ́pàá fún Zone 13 Ukpo Dunkofia, àti Inspector Harrison Akama tí ó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ikọ̀ RRS. Bàbá Àpálí ó ní àbábọ̀ ètò ìwádìí náà yóò sọ ohun tí iléeṣẹ́ ọlọ́pàá yóò ṣe lórí ọ̀pọ̀lọ lórí àwọn pípò yìí tó.
Ìdójútì ní gbáà ni pé ọlọ́pàá tó wọṣọ tó jẹ́jẹ́ pé òun ó ṣiṣẹ́ fún ìlú òun,
Tá a dẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí agbófinró,
ló wá di pé wọ́n á fi aṣọ ọlọ́pàá wá fi ń jẹun, kò wá ṣiṣẹ́ ọlọ́pàá lọ́nà tó tó àti tó yẹ.
Wọ́n náà ń pa àwọn èèyàn lọ́nà àìtọ́.
Wọ́n tọ́wọ́ tí wọ́n ń pààyàn lọ́nà, tọ́wọ́ tí wọ́n ń pààyàn lọ́nà àìtọ́, àwọn gan ti di kidnapper nìyẹn.
Àbí?
Á dẹ̀ jáde àmọ́ sọ wípé àwọn terrorist kidnap wa, àwọn Haúsá kidnap wa, ṣé bá rẹ̀ náà làwọn eléyìí náà.
Ọlọ́pàá làwọn tá à ń sọ yìí o.
Ọlọ́pàá tó ń wọṣọ sọ̀rọ̀, Ọlọ́run ló mọ iye Ọlọ́run ló mọ iye ẹ̀mí tó ti ti ọwọ́ àwọn ẹni yìí bọ̀.
Tí wọ́n wọṣọ ìjọba.
Ẹ fi agídí gba ọ̀rọ̀ jáde lẹ́nu àwọn èèyàn, ọ̀rọ̀ tí ò yẹ kán sọ, ẹ máa jẹ́ kán máa sọ Ẹ ti filẹ̀ ayé sú wọn.
Tí ò yẹ kán sọ, wọ́n á sọ. Ẹ wà ní wọ́n ti dèrò ẹ̀wọ̀n.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti dèrò ẹ̀wọ̀n tú àwọn ẹni bí yìí. Irú àwọn ẹni báyìí tán náà tìmọ́lé yìí, èmi rò bẹ́ẹ̀ pé ìtìmọ́lé ló yẹ kó yẹrú wọn olóòtú. Ó yẹ kán pa wọ́n instantly ni, nítorí pé ẹ ti fẹ̀mí ọmọ ọlọ́mọ dégbodò. Àìmọye ọmọ ọlọ́mọ tán ti padànù.
Wọ́n ló kù tán bá wá pa báyìí, wọ́n á tún wá gbé, wọ́n á tún gbé lọ sí private mortuary tí kì í ṣe tìjọba.
Wọ́n á gbé lọ sí private hospital. So a private mortuary.
Definitely èkú tí ò ṣe é gbọ́ pé wọ́n pa ni.
Wọ́n pa ni. So irú private mortuary yẹn gan, bọ́n ṣe kó àwọn ẹni gan tá tí wọ́n mọ́lé, tá tí wọ́n mọ́ ọgbà ẹ̀wọ̀n, ó yẹ kán lọ kó àwọn tán receive òkú wọn ní, tán receive òkú ní private mortuary náà ni. Wọ́n á jọ mọ nǹkan kan sí ni olóòtú. Torí tó wá mọ́ ọlọ́pàá tó ń gbòkú lọ sí private mortuary,
Definitely òun àtẹ tó níbẹ̀.
Wọ́n jọ mọ̀ ń pa ẹ̀ ni. Ó ṣe jẹ́ pé ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà máa pa àwọn èèyàn lọ́nà ní ọ̀nà tí ó tọ́, ẹ máa fipá gba owó lọ́wọ́ àwọn èèyàn. Ọlọ́run ló mọ iye ọmọ yahoo tó ti rán lọ sí ọ̀rọ̀ àrèmọ́bọ̀. Àní táwọn àwọn ọmọ yahoo ń ṣe dá o, ṣùgbọ́n irú wọn, ẹ lè kó wọn lọ sí
A sọ bẹ́ẹ̀. Ká lọ fojú winá ilé ẹjọ́.
Ká lọ fojú winá ilé ẹjọ́, kẹ́ ẹ tì wọ́n mọ́lé, ṣùgbọ́n ẹ gbọ́gbọ́ wọn tán.
Ká fojú winá òfin.
Ẹ pa wọn lápadànù sínú igbó.
Owó tẹ̀dẹ̀gbà lọ́wọ́ ẹ̀ ní kó fúnjọba.
Àwọn òbí wọn àmọ́ wá wọn kiri, yóò wá di pé Àwọn terrorist ni o, àwọn kidnapper ni. Meanwhile, ẹ̀yin ọlọ́pàá tẹ̀ wọ́n aṣọ sọ́run náà, ẹ̀yin náà lẹ́ ń ṣe kidnapper, ẹ̀yin náà lẹ́ ń ṣe terrorist. Kí Ọlọ́run ọba kókó mọ̀ jẹ́ ká rìn nílé ọwọ́ àwọn èèyàn burúkú báyìí. Ọ̀gá ọlọ́pàá tó dẹ̀ kó wọn náà, a kí ọ̀gá ọlọ́pàá náà kú iṣẹ́ takuntakun, àtàwọn tó ń ṣe tó kó wọn tó tì wọ́n mọ́lé, a kí wọn kú iṣẹ́. Tábàárà àwọn ọ̀gá ọlọ́pàá tó ń ṣe dáadáa báyìí, orílẹ̀-èdè Nàìjíríà ó dáa.
tó ń ṣerú iṣẹ́ báyìí,
Tábà ti ń kó àwọn ìbàjẹ́ kúrò láàrin àwọn èèyàn gidi, pàápàá jùlọ láàrin àwọn ọlọ́pàá, àwọn agbófinró, orílẹ̀-èdè Nàìjíríà ó dáa.
Tó ẹ̀yin yẹn wa, apábí láti dá dúró lórí ètò current affairs fún tásìkò yìí. Àwọn kan tá a ti ń yiri wò ó náà ní gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tá a dẹ̀rọ pé ká fi tó yín létí kẹ́ ẹ gbọ́ bó ṣe ń lọ. Ẹ tó ayé, ẹ jẹ́ ká máa fi apá bí lọlé.
Ẹ ṣeun látàárọ̀ olóòtú. Bó tẹ̀ jẹ́ pé bólóòtú ṣe ń ka àwọn ìròyìn jáde láti pé ohun olóòtú ń lọlẹ̀, ó dàbí pé gbogbo ìbàjẹ́ tó ń ṣẹlẹ̀ Ó tó dùn yẹn lọ́kàn.
àwọn tó dùn yẹn lọ́kàn. Ó tó dùn yẹn lọ́kàn.
Ká tó wá máa dágbére, àwọn ọ̀dọ́ wa náà la máa fọ̀rọ̀ tó létí pé àwọn ọ̀dọ́ wa kí wọ́n jọ̀ kan sùgbẹ́jẹ́ mọ́wọ́. Àmọ́ pé ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pé ohun tó ń bani lọ́kàn jẹ́ pé kò sówó ń ta, kì í dẹ̀ ṣe pé àlówó nílé ìfowópamọ́, alówó ń bẹ o, ṣùgbọ́n owó ò jáde. Owó tá a fi róúnjẹ tá a jẹ, tá a fi repo sínú jẹnẹrétọ̀ tá a fi tán náà ò jáde. Ká ṣe sùúrù torí pé ọjọ́ bíi díẹ̀ náà ló kù tá a fi dìbò ààrẹ tó kálukú ò fi mọ ibi tí ó yàn sí. Ní tí wọ́n mọ̀ sọ náà ni pé àti lọ before ìbò, àti lọ́jọ́ ìbò, àti lẹ́yìn ìbò, ká ṣe jẹ́jẹ́, ká má fi ẹ̀jẹ̀ wa rúbọ o.
Ká ṣe jẹ́jẹ́.
Ká ṣe jẹ́jẹ́ olóòtú, ká má fi ẹ̀jẹ̀ wa rúbọ. Kó tó dìgbà tá a tún máa pàdé, orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀. Ire o.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ṣe gan ni, adúpẹ́ lọ́wọ́ yín. Quadri Hamzat òun ló kọ́ mi. A tún pàdé o, ẹ ṣeun.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio.